أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أهل الله. A dúpẹ́ fún Ọlọ́run, a sẹ́yìn fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àlékún kí Ọlọ́run, àlékún kí Ọlọ́run, Ọlọ́run bá wa mú bá Ànábì. Àṣẹ́kùbọ̀ orí àsálátù, Ọlọ́run mọ́sà pín kárí ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo tí ń jẹ́ ìdùnnú nínú ayé wa, Ọlọ́run dákun má fi ìbànújẹ́ síbẹ̀. Gbogbo tí wọ́n ń jẹ́ kùdìẹ̀kudiẹ káàtó nínú ọ̀rọ̀ gbésí ayé wa, abẹ́ Ọlọ́run ọba Ta'ala Jalla Baki, Ọlọ́run dákun mọ́sà bá wa fi ìdùnnú sínú kùdìẹ̀kudiẹ ayé wa. Alhamdulillahi Rabbil Alamin. Ní àárọ̀ yìí, mo wá jíṣẹ́ Ògo Ìlọrin, Ògo Ìlọrin, torí wípé oríṣiríṣi ni à ń gbọ́, oríṣiríṣi là ń gbọ́ tí ẹnu sì fẹ́ sọ Ògo Ìlọrin náà. Àwọn èèyàn wá ní tí èèyàn bá dákẹ́, Yorùbá náà ló sọ bẹ́ẹ̀ pé bọ́ bá ti dákẹ́, tara rí ó bọ́ dákẹ́. Bákan náà, Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní máa ń gábà gábà asùrù. Ẹni tó bá ti dákẹ́ lérí ọ̀rọ̀ tó yẹ kó sọ̀rọ̀ lé lórí, so òun náà yóò rí ẹ̀gbin ibẹ̀. Ìdí ni tí a fi wá láàárọ̀ yìí lábẹ́ àṣẹ president wa fún gbogbo tí ń jẹ́ Ògo Ìlọrin ní gbogbo àgbáńlá ayé, bàbá wa Murtado Adio, bàbá ń Bàrígà, Ọlọ́run mọ́sà jẹ́ ká rí wọn pẹ́, ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Iṣẹ́ tí bàbá ń Bàrígà gbé lọ́wọ́ ní ọwọ́ yìí, ó jẹ́ kí nkálukú mọ báwo ni bàbá náà ṣe rí. Ó jẹ́ kí nkálukú mọ irú èèyàn wo ni bàbá ń Bàrígà pẹ̀lú iṣẹ́ tí wọ́n gbé lọ́wọ́ lẹ́nujọ́ mẹ́ta yìí nípa ìjà fún àwọn ẹni Ọlọ́run, ìjà fún àwọn tí ó ṣẹ̀ wá kalẹ̀ látara wípé wọn ò fẹ́ kí orúkọ àwọn àgbàlagbà bàjẹ́, torí pé àwa náà ní nǹkan méjì tí à ń lò ju orúkọ àwọn bàbá yìí náà lọ. Alhamdulillah. Bẹ̀rẹ̀ látòrí arákùnrin tí wọ́n arrest níjọ́ òní tí ó wà ní kéèsì rẹ̀ wà nílé ẹjọ́ tá gbogbo wa mọ̀ sí Tani Ọlọ́run. Ìgbà tí wọ́n gbé arákùnrin yìí, gbogbo èèyàn tó wà níbẹ̀, àbí kí n sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń comment ni wọ́n ń sọ wípé àá sọ́kùnrin yìí nìkan ló ṣẹ̀ṣẹ̀ dìféèmù àwọn èèyàn ni. Wọ́n wá ń sọ wípé Saheed Shittu ńkọ́, Saheed Shittu ńkọ́, ṣé ẹ lè gbé òun ni? Ọ̀rọ̀ yẹn ń lọ ń jà rìnrìnrìnrìn ńlẹ̀ débi wípé àtàbá ni a máa tú òwú dúdú, wàláyì á padà kan funfun nísàlẹ̀ rẹ̀. Ìdí nìyẹn tó jẹ́ kí Ògo Ìlọrin ó sọ ọ̀pọ̀lọpọ̀ lérí ọ̀rọ̀ nì, ní ó sì jẹ́ kí àwa náà jáde ká sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀. Ìròrí wa ọ̀nà méjì ló pín sí. Àkọ́kọ́ ni wípé ọ̀rọ̀ Saheed Shittu ó ti fẹ́ máa kọ́ sí fẹ́rẹ́kọ̀ láàrin mùsùlùmí, léyìí tó sì yẹ kó rí bẹ́ẹ̀. Ení ẹlẹ́ẹ̀kejì wá ni wípé àwọn ẹlẹ́sìn míì ti sá sí abẹ́ ọ̀rọ̀ Saheed Shittu láti wípé wọ́n mọ̀ wípé tá a bá bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú ẹ̀, Islam to Islam náà ní fa wàhálà láàrin ara wọn, ìyẹn náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta òun ni wípé àwọn kan ò já rọ́nà lọ lórí ọ̀rọ̀ rẹ̀. Tó bá ti wá di wípé èèyàn ti pín sí méjì báwọn, tẹ́ẹ̀sì lẹ́ẹ̀fẹ́ jọ bá tu challenge kan, tẹ́ẹ̀fẹ́ bá tu rẹ̀, bàbá wa Alhaji Ọmọtọ́ṣọ owó fìtì mi, Mo kí yín o, aleykum salam wa rahmatullahi wa barakatu. Tẹ́ bá lẹ fẹ́ bá tu ogun kan, tẹ́yìn tẹ́ ẹ fẹ́ jọ jagun, tẹ́ bá dẹ̀ tí wọ́n á ríra yín gẹ́gẹ́ bí wípé ẹ̀yin gan ò ṣọ̀kan, ẹ múra àti ṣubú lójú ogun yẹn nìyẹn. Oríṣiríṣi yẹn ní ṣẹlẹ̀ ní ṣẹlẹ̀. Òkè lẹ́lòmíì rí, ẹlòmíì ò rí sálẹ̀. Àwa sì rókè rẹ̀, àrísàlẹ̀ rẹ̀. Ta ló sómi lẹ́nu gbé fóònù tí ń disturb mi? So àwa rí òkè, a sì rí ìsàlẹ̀. Àwọn kan rí òkè, wọn ò rí ìsàlẹ̀. Wa alaikum salam láti Oríyọmí Bashir. Àwọn tí wọ́n wá rí òkè òun, ọ̀pọ̀lọpọ̀ ní wọ́n á bọ́ sórí social media ni wọ́n wá ń fi allegation kan Ògo Ìlọrin wípé why tẹ́ gbé ẹnìkan, tẹ́ gbé ẹnìkan. Allegation tí wọ́n fi ń kan Ògo Ìlọrin yẹn kò rí bẹ́ẹ̀ rárá. Wọn ò tún wá dá a dúró mọ́ níbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ní tó ń sọ wípé Ògo Ìlọrin gbowó. Tẹ́lẹ̀ ìbá bọ́ sórí prógráàmù tiẹ̀, yóò ní Ògo Ìlọrin wọ́n gba 1 million. Àwọn kan ní ó fún wa ní 2 million. Àwọn kan tiẹ̀ sọ wípé 5 million ló fi bribe Ògo Ìlọrin. Léyìí tó já sí wípé tá a bá múra kankan wípé a fẹ́ fọra wa mọ́, tá a wá jáde síta, ọ̀rọ̀ tí ò yẹ kí ọ̀tá ó padà gbọ́, tó jẹ́ bí àwọn scope underground lérí àwọn tá a gbé lọ́wọ́ yìí, èyí ó padà sọ. Ó mú ọ̀pọ̀lọpọ̀ wa dákẹ́ lórí ẹ̀. Kìí ṣe wípé ti pé a accept pé a guilty lérí ọ̀rọ̀ náà ló jẹ́ ká dákẹ́. Lọ́ba mi rí àwọn ọmọ yẹn. Àmọ́ ẹni tó padà wá mú wa jáde báyìí ni wípé ọ̀rọ̀ yẹn ti fẹ́ máa kọjá bá a ṣe ń rò. Ẹ dákun, ẹ bá mi share program yẹn, yìí tí wà lérí program yìí. Ṣọlá Oplex, Adéròmú Kọ́láwọlé, Salahudeen Ibrahim, Lateef Oríyọmí Bashir, Ọlábísí Lawal, Alájọ Ọmọtọ́ṣọ́, Owó Fìtìmí, Alhassan Abdulrasaq. Ẹ bá mi share rẹ, ẹ bá mi share program yìí dáadáa. Ẹ dákun, mo fẹ́ kí information yìí kó rìn gan. Information àwọn èèyàn retí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin tẹ́ ẹ bá mi tẹ like yẹn náà, a dúpẹ́ fún yín, ẹ ṣeun, Ọlọ́run bá wa dúpẹ́ fún yín o. So ọ̀rọ̀ yẹn, tá a bá wá ní àmúra kankan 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 lórí ẹ̀, because nǹkan méjì ni mò ń rò lórí ọ̀rọ̀ yẹn. Ó lè jẹ́ wípé àwọn mùsùlùmí òdodo tí wọ́n lódodo, tí wọ́n sì gba òdodo ni wọ́n fẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ̀. Ó sì lè jẹ́ pé àwọn ẹlẹ́sìn míì tí wọ́n fẹ́ push wa láti sọ tó yẹ ká sọ ni wọ́n ń sọ̀rọ̀ yẹn. Bákan méjì ni. Bọ̀tà bá wálẹ̀ ọ̀kan la mú bẹ́ẹ̀. Kí ló dé, Ibrahim, tẹ́ ń pariwo? Tí bá jáde sí ibẹ̀ ẹ̀ jẹ́ gbani o. Tá bá wá ní ẹyọ kan la mú bẹ́ẹ̀, tá a mú kejì, ó lè jẹ́ kejì gangan ni correct. Tó nídìí eléyìí, ẹnìkankan tó gba owó lọ́wọ́ Saheed Shittu nínú Ògo Ìlọrin kò sí. Àmọ́ àwọn àfáà kan ń ṣe program tí wọ́n ń gba ìrànlọ́wọ́ fáwọn èèyàn, gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi àfáà wa Abdulfatai Aribidesi, ó gba fíṣẹ̀bílẹ̀ láìfẹ́ nìkan lórí program. Ẹni yẹn ó nídìí kí wọ́n ṣe sọ́júrì accident tó ní, ó sì wá wà ń bẹ̀, ó ti lé bóyá bí ọdún 2 ni wọ́n pè é. Ẹni yẹn sì wà nínú ìnira tí ń jẹ ìrora. Àfáà Aribidesi wọ́n gba owó fún un lórí Facebook. Ní ibẹ̀ ni Saheed Shittu ti gbọ́, tó wá wò pé ó yẹ kóun náà dá sí ẹni yẹn kárámọ́fì ní mọ́, gẹ́gẹ́ bí n tí a gbọ́ níta tá a mọ̀ tinú. Ìyún ló mú Saheed Shittu donate ₦1 million fọkùnrin náà. Kìí ṣe àfáà Àríbidésí nínú jàmá Ògo Ìlọrin ni. Tí àfáà Àríbidésí bá wá dúró pé òun ò fẹ́ owó yẹn torí wípé Saheed Shittu ti bú àwọn bàbá wa rí, ṣé ẹni tó wà nínú ìnira tí ń wá owó láti gbé ọdún 2 tó wà lérí ìnira tí ò rẹ̀ ràn lọ́wọ́, ṣé kò ní padà wá bú sẹ́kún pé àfáà sì ń ba tòun jẹ́? Tí Alukurani sì sọ fún wa pé wà mẹ́nìdì tó rà gẹ́rà bágín gbogbo alamaya nì.
Pé tára bá níyàn tí ó bá la tẹ̀mí lọ, bóyá for example nísìnyí, on travel, arìnrìn àjò ni ọ́ wá rí oúnjẹ kankan, ẹ̀mí rẹ̀ sì ti fẹ́ bọ́, ọ wá rí ẹran ajá pé onìkan níbẹ̀ nínú ìlú ni. Ṣẹ̀ríà Islam sọ wípé kíyàn jẹ ẹran yẹn láti fi save life ara rẹ̀. Tó bá kódà kó tún mú dání nínú ẹ̀ pé ibi míì tún lè dé, tó bá ti wá débi tí ọtí róúnjẹ míì dànù, kò sì túbá lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run dákun, ìnira ló lé mi débẹ̀. Ṣé wọ́n fi àròyé sí àwọn ọmọ yìí ni?
Kí ló dé bá ẹ̀ẹ̀tọ́ kéwu yín ẹ sì ń pariwo?
Ṣé ẹ lè máa tọ́ kéwìn yín jẹ́jẹ́ ni tẹ́bá tẹ́ instead tẹ́ fi pariwo? So irú ẹni yẹn ó wà nínú ìnira, kò possible fún àáfàá tí wọ́n fún ní 1 million wípé ẹ bá wa fún ẹnì yìí kó wá reject ẹ̀, nítorí wípé ẹnì yìí ṣẹ̀. Ọ̀tọ̀ ní láì yẹn, ó yàtọ̀ síra wọn. Ìfún wọn lówó yẹn ò ní kí wọ́n má bá a wí lérí tó bá ṣe tí ò dáa. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni ìyá Ọ̀ṣun tẹ́lẹ̀ tó gba Islam nílùú Ìlọrin. Saheed Shittu fún ìyá yẹn ní ₦1 million. Bá mi mú bílálà yẹn wá, bá mi mú bílálà wá. Tí n bá nà wọ́n, ẹ dá, excuse me, ẹ dá, àwọn ọmọ yẹn fẹ́ mọ̀ da, wọ́n fẹ́ mọ̀ pa. Mo wà lórí live, mo ń sọ fún pé mo wà lórí live program. Ẹ wá ń pariwo, ọ̀gbẹ́ lè gbé. Lọ́dọ̀ àgbàdà o. Ní tọ́tún ní àgbàgbé nísìn. Ẹ dákun, ẹ má bínú jàre jàmọ́. Àwọn ọmọlẹ́kẹ́ ó ní disturb mi. So nídìí eléyìí, ẹ dákun, ẹ bá mi share program yẹn, ẹ bá mi share rẹ̀, ẹ bá mi share rẹ̀. So ẹlẹ́ẹ̀kejì, ó ní ti owó tí ìyá Ọ̀ṣun tẹ́lẹ̀ tó ti di Alálùkùránì nísìn, owó tí wọ́n gbà fún ìyá náà, wọ́n dá owó yẹn gẹ́gẹ́ bí àlákọ̀ tí ń bẹ láàrin àáfàá wa Ahmed Ọlárẹ̀wájú Àlìfùlání àti Saheed Shittu. Ọ̀rẹ́ ni wọ́n. Àáfàá wa Àlìfùlání sì máa sọ ní gbogbo ìgbà wípé ọ̀rẹ́ làwọn tí wọn ò fi pamọ́. Ó fún ìyá Ọ̀ṣun ní owó látara ọ̀rẹ́ rẹ̀ àáfàá wa Ahmed Àlìfùlání, tí àáfàá wa Ọlárẹ̀wájú Ahmed Àlìfùlání náà sì ń jẹ́ ọ̀kan nínú Ògo Ìlọrin. Wọ́n jẹ́ mẹ́mbà nínú Ògo Ìlọrin. Wọ́n jẹ́ Ògo Ìlọrin, kò kan tọ̀rẹ́ tí wọ́n jọ ń ṣe pẹ̀lú Saheed Shittu. Àáfàá wa Arìbìdésí, òun àti Saheed Shittu wọn kì í ṣọ̀rẹ́. Ọ̀kan nínú Ògo Ìlọrin ní àáfàá wa Arìbìdésí, ṣùgbọ́n àáfàá wa Àlìfùlání àti Arìbìdésí wọ́n jọ jẹ́ ọmọ ìyá kan náà bí ọmọ Ìlọrin. Wọ́n jọ jẹ́ ọmọ ìyá kan náà nínú Ògo Ìlọrin. Túrú àáfàá wa Ahmadu Ọlárẹ̀wájú Àlìfùlání ní 1 million tí wọ́n donate fún ẹni tí àáfàá Arìbìdésí ń gba owó fún, túrú wọn ló fi dọ́dọ̀ àkáǹtì ẹni tí wọ́n ń gbowó fún. Kódà kò wo àkáǹtì àáfàá Arìbìdésí. Ẹ dákun, ibo nìyí tí wàá jọ ló ti jọ owó pé wọ́n fún Ògo Ìlọrin lówó? Kò jọra wọn rárá. Ògo Ìlọrin ò sì tẹ́wọ́ gba ₦1 lọ́wọ́ ẹnìkankan. Bẹ́ẹ̀ dẹ̀ ni gbogbo bí kẹ́sì ṣe ń lọ yìí kò bọ́fẹ̀ẹ́ dé, owó ni wọ́n ná. Owó là ń ná lẹ́yìn tí ò gba tí a gbà lọ́wọ́ anybody. Ọlọ́mọ ṣàtúnṣe àlékún dáadáa fún bàbá Murtada Àdìó, bàbá Bariga, àti àwọn díẹ̀ nínú ọmọ Ìlọrin tí wọn ò fẹ́ kí wọ́n expose àwọn. Àmọ́ tó bá jọjọ́ wájú, Ìtàn ó padà mention orúkọ wọn, torí gbogbo ohun tẹ́níkàlùkù ń ṣe yìí, à ń kọ nǹkan kalẹ̀ ni. Kódà ẹni tí ó fẹnu dá sí i, báwa náà ti fẹnu dá sí i, à ń kọ ìtàn kalẹ̀ ni. Ẹni tó finance undergroundly nínú ọmọ Ìlọrin ń kọ̀tàn kalẹ̀ ni. Ẹni tí ń fi word of encourage, tí ń fi ń jíńjà wa, òun náà ń kọ̀tàn kalẹ̀ ni. So nídìí eléyìí, kódà bàbá wa Alfulani, Sheikh Adam Yahya Alfulani, tí wọ́n jẹ́ Mudiru Darul Hijra ní ìlú Kánò, àwọn náà information yẹn dọ́dọ̀ wọn wípé àwọn ọmọ Ìlọrin gba o, àwọn Ògo Ìlọrin gbowó. Wọ́n sọ lérí program báyìí ni pé Ògo Ìlọrin torí 5 million, tí ẹnìkan ò sì gba ₦1 lọ́wọ́ Saheed Shittu. Ẹnìkan kan ò gba ₦1. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, as a PRO fún Ògo Ìlọrin, ẹnu mi gbà, ojú mi tó, kìí ṣe wípé wọ́n wí fún mi kọ́. Information ni wọ́n gbé lọ fún bàbá wa Mudiru Darul Hijira tí wọ́n jẹ́ Wazirul Markaz. Ó dùn wọ́n, ó ká wọn lára gẹ́gẹ́ bí bàbá àgbàlagbà nínú ìlú tí ò tún wá ṣe wípé ordinary nínú àwọn àfáàgbà nínú ìlú Ìlọrin, ó ní bàbá wa Adam Yahya Alfulani ni wọ́n wà. Kíní yẹn ká wọn lára. But the only thing tí bàbá kan ṣe ni wípé wọn ò pè wá kí wọ́n béèrè lọ́wọ́ wa pé ẹ̀yin ọmọ mi, ìjẹ́ ṣe báyìí? Tó bá ṣàbúrú, tá a bá tiẹ̀ lè jẹ́wọ́ fún ará àta, á jẹ́wọ́ fún àwọn mọ̀nà, á jẹ́wọ́ fún bàbá, torí wípé a ní òkè míì, a ní òkè míì lẹ́yìn ọ̀run. Ṣẹ́gẹ́ tí báwọn a ní òkè míì lẹ́yìn ọ̀run, á sọ fún bàbá wa Adam Yahya Alfulani wípé ah, bàbá agbowó yìí, wọ́n yà bá wa wí náà ni gẹ́gẹ́ bí bàbá sọmọ. Àmọ́ àwọn sọ wípé a gba 5 million. Bàbá yẹn dẹ̀ ti di authority tó jẹ́ wípé téèyàn bá tí wọ́n bá sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn àwọn èèyàn ó gbà wọlé ni, wọ́n ó gbà wọlé ni. So bí bàbá ṣe sọ̀rọ̀, ọ̀rọ̀ táwọn sọ gan-an ló wá mú kọ́ọ̀lù wá pọ̀ pé ẹ̀yin Ògo Ìlọrin, kó ló tẹ́ gbowó? Ṣé àkànnà àwọn bàbá yóò wá rí yín tì ní ẹ gbowó yẹn ni? So à ń fi àsìkò yìí sọ fún gbogbo àlìhùmà nẹ́bì àti ẹni tí òun mọ̀ sáà nẹ́bì náà tí ń wò wá wípé Ògo Ìlọrin ò gba ₦1 lọ́wọ́ Saheed Shittu o. A fi ọba tó dá wa, a fi búra lórí ẹ̀. Wàláhì tàlà, ẹnìkan ò gba owó lọ́wọ́ rẹ̀. Nǹkan nínú tí ò já gbé, màá sọ ẹyọ kan ní sì fi kan yòókù pamọ́. Nínú tí ò já gbé Saheed Shittu ni wípé Islam for now, ọ̀rọ̀ Saheed Shittu ò lè dá fíríkọ́ọ̀lẹ̀ láàrin wa káwá ya sí méjì. Tá a bá ti ya sí méjì, àti fọ́ta láyè. Yorùbá sì sọ wípé bógiri ò bá lanu, aláǹgbá ò lè wọnú ògiri. Ọlágbóyè Mutiu from Ondo State, thank you so much. So nídìí eléyìí, Túndé Gàmbàrí, ẹ ṣeun gan. Nídìí eléyìí, ẹnìkan ò gba ₦1 lọ́wọ́ Saheed Shittu o. Èyí tẹ́ ẹ gbọ́, gbogbo àwọn tí wọ́n sọ, ìfẹ́ Ìsìláàmù náà ni wọ́n ní, ìfẹ́ Ìlọrin náà ni wọ́n ní. Wọ́n wò wípé ẹni yìí, ibi tó fi ẹnu bọ̀ jù láyé Ìlọrin ni, tí ó sì tí ì sọ wípé òun ò wí bẹ́ẹ̀ mọ́, tó jẹ́ pé tó bá lóun yìn wá gan, ń tún padà ń já sí pé ń kàn wá lábùkù. Àmọ́ ọ̀rọ̀ rẹ̀ kìí ṣe àsìkò yìí. Àsìkò bàbá Bariga ti sọ̀rọ̀ kan from day one tí wọ́n ti gbé Ta lọ́lọ́run wípé Ta lọ́lọ́run la gbé yìí o. Ìwọ náà, tí wọ́n náà bá ṣe rú ẹ̀ rí, tó o bá tètè ṣàtúnṣe, wọ́n á gbé wọ̀ náà.
Ẹlẹ́ẹ̀kejì wá ní pé ìjà kù láàrin ara wa gan, àárín mùsùlùmí sí mùsùlùmí, torí wípé gbogbo tí ń ṣẹlẹ̀ yìí tá à ń sọ pé ẹlẹ́bọ ń bú Islam, ẹlẹ́bọ ń yẹ̀yẹ́ àwọn àfáà wa yìí, àwọn kan ló dá lẹ́nu wa. Get I don't have respect for you. You are bad example. Àti wàá mọ̀ ẹ̀yin ni Láre cool. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́ sí bad example ní mí? Ẹ dákun, ẹ̀yin èèyàn, ẹ gbọ́ sí bad example ní mí o? Ẹ bá ń dá Láre lóhùn o, kí n ìní tí ìsìní tí block ẹ̀. Wàláì, àfáà Jamiu Adégúnwà, wọ́n gbé, ó dẹ̀ sí apology. Bẹ́ẹ̀ ni bó àsìkò tí wọ́n gbé àfáà Jamiu yẹn, kò sí challenge ẹlẹ́sìn míì sí wa. Tó bá yẹ pé ìjà ẹlẹ́sìn míì ń bẹ láàrin wa ni, a kọ́kọ́ bẹ́ ojú ọ̀rọ̀ wí náà ká tó fà bọ̀ wá bá díẹ̀. So nídìí eléyìí, kò sí ẹnìkan, ẹnu Ògo Ìlọrin ní fi ń sọ̀rọ̀ yìí, kò sí ẹnìkan tó gba ₦1 lọ́wọ́ Saheed Shittu nínú wa, wallahi. Lẹ́yìn wípé ó fún ẹni tí ara ní ní 1 million túrò àfáà Àríbídésí, ó sì fún ìyá Ọ̀ṣun tẹ́lẹ̀ tó dá lálùkùránì, ó fún ní welcome to Islam 1 million. Àmọ́ wípé wọ́n á assist Ògo Ìlọrin pé ẹ gbà á assist yín lérí case yìí, àbí a fún yín lówó kẹ́ fi sínú ẹgbẹ́ yín, kò dá àwa àti ẹ̀ pọ̀. Mò ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí PRO fún Ògo Ìlọrin. So bí ọ̀rọ̀ ti Saheed Shittu ṣe jẹ́ nù. Ẹlẹ́ẹ̀kejì nínú ọ̀rọ̀ òun ni ẹ̀yin tẹ́ ń pè wá, tẹ́ ń bẹ̀bẹ̀ wípé ẹ jọ̀ọ́, ẹ fi Ta lọ́lọ́run lẹ̀, ẹ jọ̀ọ́, ẹ fi Ta lọ́lọ́run lẹ̀. Ẹ ṣeun gan, ẹ kú ọ̀rọ̀ ọmọ níta gbé wá àwọn ó dà ọ̀rọ̀ làákàyè sì ni. Bọ̀ nǹkan tí mo ní lórí ẹ̀ ni wípé ẹ̀bẹ̀ àti ìnígbà, àwọn méjèèjì wọ́n jọ ń rìn pọ̀ ni. Ẹ̀bẹ̀ àti ìnígbà, àwọn méjèèjì jọ ń ṣiṣẹ́ papọ̀ ní, ẹyọ̀kan ò lè dáṣẹ́ ṣe. Ìdí tá fi mọ̀ pé ẹyọ̀kan ò lè dáṣẹ́ ṣe ni wípé ìwọ náà ronú sí ní tá à ń sọ yìí, kẹ́nìkan kan wá bá ọ nísìn, kò ṣe ọ́, wọ́n á ṣe dákun má bínú, dákun má bínú, dákun má bínú. Ìwọ gbọ́n mọ̀ wípé sẹ́lẹ̀ yóò ya wèrè? Kí ni kí ló ń bẹ̀ mí sí? Kí ni ọ ṣe fún mi tó fi ń bẹ̀ mí? Ṣe mọ̀ wípé ọlá wípé kò sí ẹ̀ṣẹ̀ ń bẹ̀, dákun má bínú yẹn ó useless. Ẹlẹ́ẹ̀kejì, ìní gbà kó kàn lọ bá ẹnìkan tí ó ṣe ọ́, tí ò gba nǹkan kan lọ́wọ́ rẹ lágídí, tẹ́ẹ̀jọ fa wàhálà, tẹ́ẹ̀jọ fa ọ̀rọ̀, kọkàn wá lọ bá akọmọ ní pé ìní gbà lónìí, ìní gbà lónìí. Eléyìí wọn mọ̀ wípé ah, kí ni mo ṣe fún tó lòun ò ní gbà? Definitely ẹni tí ń sọ pé òun ò ní gbà yìí, ó ti ya wèrè. Ó di mélòó? Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, òun wá ní àjọṣepọ̀ dákùnmọ́ bínú àti ìnígbà, àwọn méjì jọ ń ṣiṣẹ́ pọ̀ ní. Tí èèyàn bá sọ wípé ìnígbà o, ìnígbà o, tó wá ní má bínú, dákun tó lọ, má bínú, mo mọ̀ pé mo ṣe ọ́, ìní ṣe bẹ́ẹ̀ mọ́, dákun foríjì mi, méjèèjì yẹn balance papọ̀. Ẹ̀ ń sọ fún wa wípé ẹ fi Ta lọ́lọ́run lẹ̀, Ta lọ́lọ́run sì lóhun ò ṣẹ̀, gẹ́gẹ́ bẹ́gbọ́n ẹ̀ ti sọ, ó lóhun ò ṣẹ̀. So èèyàn tó bá wá sọ pé òun ò ṣẹ̀, ẹ dákun torí Ọlọ́run, bó la ṣe fẹ́ sọ wípé wàá máa lọ àfiọ́lẹ̀? Kò jọra wọn rárá. Káwá níta lọ́lọ́run náà ló wá bá àwọn àfáwà òkúta gidi tí wọ́n gbé lọ kóòtù fún defamation of character, tí wọ́n á sọ fún wọn wípé àfọ òkúta gidi, dákun má bínú, tí bàbá òkúta gidi náà sì rí pé Ta Ọlọ́run ò ṣe àwọn méjèèjì yẹn sẹ́rí kó takora wọn, àmọ́ má bínú, ó dàá mo foríjàn, àwọn méjèèjì ni máa ń ṣiṣẹ́ pọ̀. Kí yẹn máa jẹ́ èsì fún.
Fún ẹ̀yin tí ẹ̀ ń sọ fún wa wípé ẹ fọkùnrin yìí lẹ̀, jẹ́ kó máa lọ, alábòsí lẹ̀ lẹ́lòmíì o, wàláhì alábòsí lẹ́lòmíì, wàláhì alábòsí òun lẹ́lòmíì. Ẹ mọ̀ wípé ọkùnrin yìí kò rọrùn, kò sì pọ́síbù láti sọ kàn sọ fún wípé máa lọ. Séèyàn máa sọ máa lọ rú eléyìí? Ìdí tẹ́yàn òfin lè sọ máa lọ rú eléyìí ni wípé orúkọ tó ti bàjẹ́ yẹn só ti tún ṣe ni. Ẹ mọ̀ wípé gbogbo nǹkan tá a bá sọ lórí Facebook yìí, ìtàn ọjọ́ iwájú ni, ìtàn ọjọ́ iwájú ni. Èèyàn sọ wípé bàbá kan ní òòṣà ńlé, ó ní wọ́n ní òòṣà ńlé, kò sì tí ì tún wọn sì. Bàbá yìí sì mọ̀ pé àwọn ò ní, òun náà sì ní evidence pé wọ́n ní, ó sì wá ní wọ́n ní, ẹ sì wá ní kankan fílẹ̀ kó máa lọ. So tó bá dọjọ́ iwájú, tọmọ bàbá yẹn kan wá governor, tí wọ́n á sọ fún wípé ní ìwọ tí bàbá rẹ ló sálé, torí olóòṣà kan ò lè rí governor jẹ́ ní Kwara State. Wọn ò tiẹ̀ jẹ́ rí, wọn ò tiẹ̀ já, àwọn kan ò jáde rí àti àrí rí. So kí ẹ kàn sọ wípé èèyàn ní òòṣà ńlé, èèyàn wo àfàlà bíbù sùnsùn, ó ní wọ́n bá wèrè sùn. Kírú ọmọ wọn jáde kó fẹ́ jẹ governor lọ́jọ́ iwájú, wọn ò ní sọ fún pé ní àwọn ọmọ ìran kíran ni, pé àwọn tí bàbá wọn ti ń bá wèrè sùn. So ọ̀rọ̀ yẹn, ẹ̀yin náà mọ̀ o wípé kò lè rọrùn lẹ́yìn tẹ́ ń pè wá pé ẹ dáríjì bọ́ yìí, ẹ dáríjì bọ́ yìí, kò lè rọrùn. Ó kọ́kọ́ gbọ́dọ̀ ṣàtúnṣe orúkọ wọn yẹn wípé á mo parọ́ mọ́ wọn ni, wàláì wọn ò ṣe, mo bà wọ́n lórúkọ jẹ́ ni, wọn ò ṣe bẹ́ẹ̀. Tí wọ́n wá ní wípé tí wọn ò bá wá foríjì ń gbà wọn, á wà ní aláṣejù níyín. At least ó ti tún orúkọ yín ṣe, ó ti lóun ò ṣe bẹ́ẹ̀ mọ́. Àmọ́ èèyàn dúró wípé òun ò ní bẹ̀bẹ̀, kò sí ní tó jọ. Ẹ wá ń sọ wípé ẹ dáríjì ẹ̀yin mùsùlùmí, ẹ dájú. Tó bá yẹ pé bẹ́yìn ṣe máa foríjì yàn nu, á jẹ́ pé àgọ̀ ni wọ́n ń kọ́ yín nínú religion yín nù. Ìyẹn ṣe máa gọ̀. Nísìn ẹ̀gbọ́n ẹ̀ sáà ní, ẹ̀gbọ́n rẹ̀ ló sọ̀rọ̀ yìí. Ọlá pé mi ò download eléyìí sórí fóònù tí mo fi ń record.
Àbáláyé. Orúkọ mi ni Adégbọlá Ibrahim. Èmi ni ẹ̀gbọ́n Abdulaziz Adégbọlá tí gbogbo
Ẹ jẹ́ n forward ẹ̀.
Ta ni Ọlọ́run. Mo ní
Ẹ jẹ́ kí n forward ẹ̀.
Mo ti ń pè irú àbá fún un. Tó bá ní di ìmọ̀ràn tó pè mí, máa fún mọ̀ràn sí báyìí sí báyìí.
Jẹ́ n tún forward ẹ̀ sí.
Ọmọ ẹ̀yẹ tí tọ́mì tọ́mẹ̀bẹ̀. Ìgbà tó ń bá tálájà àwọn bẹ̀bẹ̀ jẹ́, mo sọ fún wọn pé àràjà nígbà tí mi àti ọmọ yìí sọ̀rọ̀, ó ní kẹ́ni bòdì mọ́ mo bẹ̀bẹ̀.
Ṣé ẹ gbọ́ báwọn? Ó ní k'anybody má bọ̀ òun bẹ̀bẹ̀. Ẹ̀yin tá ń pè wá gan-an, Islamic gbà wípé iṣẹ́ tí òfin ran yín ẹ̀ ń jẹ. So ó ní evidence kan lọ́wọ́ nìyẹn tó fẹ́ proof ní court. So tẹ́ ẹ̀ bá wá jẹ́ kó proof evidence tó ní lọ́wọ́ òun, kò dáa. Emergency ustaz sọ wípé also stop Saheed Shittu from insulting other. Ìyẹn ẹ ti ẹ bóyá ẹ pẹ́ wọlé, emergency ustaz, ẹ pẹ́ wọlé ni mo ti sọ̀rọ̀ lórí ẹ̀. Tẹ́ bá parí, tá bá parí live yìí tán, ẹ lọ tún fídíò yẹn wò, mo ti sọ̀rọ̀ lórí ẹ̀. So nídìí eléyìí, ó ní wọn ò rán òun, ẹ̀gbọ́n rẹ̀ ní kò rẹ́ nìkankan kóun ó bóun bẹ̀bẹ̀, ìyí ń bá òun. Ẹlẹ́ẹ̀kejì òun wá ní wípé ǹjẹ́ ọkùnrin yìí ṣáà tiẹ̀ mọ tó ṣe sá? Tá a bá ń fẹnu sọ, ó ṣeé ṣe kẹ́ ẹ mọ́ gbàgbọ́.
Ẹ já kọ́kọ́ gbé láti fídíò yìí. Ẹ já gbé láti fídíò yìí. Ẹ wo fídíò yìí.
Wàrà fanahu mọ̀nkánà àlíyà.
Wàrà fana makana àlíyà.
Mìta lọ́hùn bàbá yìí ó kí ṣìgbà ó yá bọ́ọ̀bì. Wàrà fanahu mọ̀nkánà àlíyà.
Wàrà fana makana àlíyà.
Nǹkan ti ń sẹ̀mí yín. Wàrà fanahu mọ̀nkánà àlíyà.
Wàrà fana makana àlíyà.
Kórópà yín tí mo mú dání yìí ń tẹ̀ tẹ́ mi fọ́ ni. Wàrà fanahu mọ̀nkánà àlíyà. Kábíyèsí Olódùmarè. Àwọn olóòtá púpọ̀ láti sọ. Bàbá yín ó ń kíyí pa á. Bóyá táwọn bá ti sọ̀rọ̀, wọ́n máa ń gbàgbé ni. Wọ́n padà sọ̀rọ̀ pé Ìlọrin sílùú ṣẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n àwọn fúnra wọn ni wọ́n kọ́ ẹ̀yìn ọmọ ẹ̀yìn wọn lóògùn. Wọ́n ní ẹ̀wọ́jú màálù, ẹ̀wéwé gbá, ẹ̀wéwé awo. Nígbà bá ti wá sa gbogbo ẹ̀ tán, tí ògbósẹ́ ti pé, tẹ̀ bá ti wá fẹ́ lò ó, ẹ wà máa sọ pé wọ́n á fa náà mọ̀ kánà àlíyá.
Ọba nù lànà ti Yorùbá. Ọwọ́ àfi ti Yorùbá, ọwọ́ àfi kún àdúrà kó lè lágbára. Ọwọ́ abọ́sọ́jà, ọmọdù màlúù 16, ọmọbì gbàǹjà, obì àbàtà 16, àtàrẹ 16, orógbó 16, àmọ́kùn kankan wà fi kún. Nítorí àánú ìsìlámù ń ṣe mí, kí ni kẹyọ̀ kan tó kù ń bẹ̀ náà, òun náà ni wọ́n ń pè ní àfòmọ́ làpálàpá. Wọn a máa pè lọ́dọ̀ àwọn àgbàlagbà, wọn aláfò máa bòtú jẹ. Ọwọ́ àwọn gbogbo ọ̀rọ̀ owó tà ná láyé, ó tò sínú agbádá. Ọwọ́ àtòrò ayé rẹ̀ tó bá kó gbó kiri tó kó síbẹ̀. Ó rówó, àmọ́ ẹ̀ka ló rówó náà. Àmọ́ tó bá fẹ́ kó náà wálẹ̀ kan tó fẹ́ máa yọ bẹ́ẹ̀, ọbọ̀ bá ti mọ́jú màálùú kan, ó sì móbì kan, ó màtàrí kan, ó mọ̀lúgbó kan, bó ṣe tóónù tí ì tán, ọ wàá fi àfòmọ́ àbòtú jẹ, ó fi bò ó lérí. Bọ̀bọ̀ wá jó tán, ọ̀rọ̀ sínú ògò, ọmọ wa fi wàrà fara màkánà àlíyá, ọmọ fi mú.
Wàrà fanahu mọ̀nkánà àlíyá.
Àwọn ṣé wọ́n ń rọtẹ ẹjọ́ ń kóra yín káàkiri.
Àwọn tá à ń bá sọ̀rọ̀, ẹ̀yin tá à ń bá sọ̀rọ̀, onílàáká yìí ni yín o, wàrà fanahu mọ̀nkánà àlíyá.
Tọ́ ẹ wá jẹ́ kí n sọ̀rọ̀ lérí Ẹ wá jẹ́ kí n sọ̀rọ̀ lórí fídíò yẹn.
Ohun tá à ń sọ nìyí.
Jàmá mùsùlùmí, èmi gangan tẹ́ ẹ rí, èmi ò sọpọ́ọ̀tì irú tí bàbá wa Mufti ṣe yẹn nígbà náà. Ọ̀rọ̀ tá à ń sọ yìí kìí ṣe ọ̀rọ̀, ẹ wo fọ́tò tí ẹ wo fídíò yẹn, kìí ṣe ọ̀rọ̀ ọdún 6 sísìn ní fídíò wọn o. Ok, ẹni tí wá jáde, àwọn ọ̀pọ̀lọpọ̀ àfáà ti jáde, wọ́n ti sọ wípé ní tí bàbá yìí ṣe kò dáa. Ok, ìwọ gan ní right láti sọ wípé ní tí bàbá yìí ṣe kò dáa nígbà náà. Ẹni yìí ti wá ṣe correction lérí ẹ̀. Ó wàá gbé àgbàlagbà síta, ó wàá sọ wípé ẹ kórópọ̀ àwọn bàbá yín ń bẹ lọ́wọ́ mi, ń padà tẹ́ ń fọ ọmọ yín, ń fọ ọmọ yín lọ́wọ́ ni. Cyberbullying ni wọ́n ń perú ẹ̀ nínú òfin. Kéèyàn gbéyàn sórí social media kó sì mọ́ wá bù, wọ́n ń pè ní cyberbullying. Tọ́ wọ́n ní fídíò yẹn gan ti tó 20 years. Ibrahim Jamiu Balógun sọ wípé fídíò yẹn ó ti tó 20 years, tí ń já sí wípé kódà lánàá tí yẹn bá sa aburú kan lánàá, ẹ má rò pé bóyá ó sì wà ń bẹ̀ lónìí, ó lè ti yí padà, ó lè ti má ṣerú ẹ̀ mọ́. Ámbèlè ń ta sí ẹni yìí ti ṣe àtúnṣe lérí fídíò yìí, wọ́n wá lọ gbé e wá. Tó bá tẹ̀ jẹ́ pé correction lásán náà lọ fẹ́ ṣe, ṣe correction, kò nídìí kó máa bú wọn wípé kórópọ̀n ẹ̀yìn bẹ lọ́wọ́ mi tẹ̀ fọ́ ni ságbàlagbà. Ẹ́ wọ́n ní bàbá gan túbá lọ́pọ̀lọpọ̀ gbà ni wọ́n máa ń sọ. Èèyàn lè wà nínú ìwà kan lánàá tí ò dáa, kó di lónìí kó má sí ń bẹ̀ mọ́. Ó wàá gbé àgbàlagbà, ẹja tún wo nǹkan nínú àwọn nǹkan míì tó dá wàhálà lẹ̀ sí lọ́rùn. Kéèyàn gbéyàn sórí social media, kéèyàn bá lajú dáadáa, ó mọ̀ wípé ó léwu, ó léwu gan kéèyàn máa ṣe irú nǹkan báyẹn. Ṣé mi ò download àwọn Tí ó mi ìrántí download, àmọ́ nínú ọ̀rọ̀ rẹ̀ tẹ́ ẹ bá wò ní ìkànnì o. Ẹ wo eléyìí náà.
Gbogbo ayé àṣírí òkúta gidi tó adúgbò lọ́wọ́ Olódùmarè.
Àṣírí rẹ̀ tó ti tú.
Ṣé ń gbọ́ o?
Àwọn tí láwọn ò ní fi wálẹ̀, wọ́n tí láwọn làwọn dé. Ah, kábíyèsí ifá, mo fọdún balẹ̀ fún.
Gbogbo eléyìí tí ń ṣe kò mùsùlùmí o.
Àṣírí òkúta gidi tú o.
Àṣírí rẹ̀ tó ti tú.
Ẹ̀sìn tó wù ló mú.
Àṣírí tuntun tó tuntun. Àwọn yẹn ti wọ́n bá wọ́n ní ta lọ sẹ́ni òkúta gidi ó ti ọkọ̀ yọ kúrò pẹ̀ lọ́wọ́ mi, kúrò pẹ̀ ti lọ, ó ti lọ mọ́tò rà mú. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ̀yin bu ẹ̀yin olùgbọ́ ẹ̀ lè dààmú lórí ọ̀rọ̀ òkúta gidi náà ni. Gbogbo bá jẹ lọ, ọgbọ̀n máa ń jẹ́ bọ̀ ni. Gbogbo bá jẹ bọ̀, ẹ bọ́gbọ̀n bá jẹ bọ̀, ogún padà sọ́dọ̀ ológun.
Àṣegbé kan ò sí.
Àṣegbé kò sí, àṣepamọ́ ló wà.
Emergency mufti gan ti condemn nǹkan táwọn ṣe yẹn fúnra ara wọn.
Òkúta gidi. Lédìlé wọn, wọn ló ṣàlẹ́.
Ṣe é gbọ́?
Gbogbo ọ̀sán wọn sì ń lò.
Ṣe é gbọ́ báwọn? Ó ní nídìílé àwọn àfọ òkúta gidi, wọ́n ló òòṣà ńlé, gbogbo òòṣà wọn ni wọ́n sì ń lò, wọ́n ń lo àwọn òòṣà yẹn.
Wọ́n ló ṣàlẹ́ òkúta gidi, ilé olóòṣà lé òkúta gidi, àfa plus òòṣà lílé òkúta gidi. Ká dúpẹ́ lọ́wọ́ àwọn irúnmọlẹ̀ tó lójú òní tiwa tíráyọ̀ tí wò pé ẹ̀. Kódà àwọn ṣẹ̀ṣẹ̀ wọ́n ti sọ pé ẹ̀ ìyá ń parọ́ níjàre. Nígbà ó sì jẹ́ pé àwọn ṣẹ̀ṣẹ̀ nílùú ibi táwọn wà, àwọn tó jọ ń ṣẹ̀ṣẹ̀ Kwara gangan nílọrin gangan, àáfàá ni wọ́n. Àwọn tó lè gbìjà ṣẹ̀ṣẹ̀ ńlọrin, àáfàá tó lè gbìjà ṣẹ̀ṣẹ̀.
Ṣe é rí báwọn? Ó ní àwọn tí wọ́n jẹ́ olóòṣà ní, àwọn tí wọ́n jẹ́ olóòṣà nílọrin tí wọ́n jó níṣẹ̀ṣe gan, àáfàá ni wọ́n. Ó bọ́ọ̀dọ̀ fi àwọn yẹn hàn, yóò lè help àwa náà láti yọ kàńdá tí bá ń bẹ́ nù rẹ̀ sí wa. Tá a bá filẹ̀ báwọn bò láṣẹ rójú tu ẹ̀.
Ńlọrin, torí pé nílọrin tẹ́ ẹ̀ wò yẹn gan, àwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀ àáfàá ni wọ́n. Kò tó ṣẹ̀ṣẹ̀ yẹn tó ṣẹ̀ṣẹ̀ nílọrin ju àwọn àáfàá gan lọ. Ẹ bá mi wo interview bàbá mi yìí.
Àlù àṣàmọ́.
Àlọ́ àṣàmọ́ nígbà wọn.
Sẹ́rí bàbá Olúwo tẹ́dẹ́nu o, wọ́n jọ commit the same offence nínú fídíò yìí ni. Ẹ wá mọ̀ wá wò, wọ́n ti wá gba béèlì bàbá Olúwo tẹ́dẹ́. Ẹ rí i pé ẹ̀ṣẹ̀ kan náà ni wọ́n jọ ṣẹ̀. Ẹ gbọ́ bàbá Olúwo tẹ́dẹ́ náà.
Táwa yé dìde àtẹfà nígbà tó padà jáde ìdálẹ̀ tá a lọ lọ́dà tó kéwú.
Nígbà tẹ ẹ gbọ́jọ́ ẹ kéfà lọ́dọ̀ bàbá tó bí yín lọ́mọ, ẹ tún ké ní tìdílé ìyá yín. Nígbà tẹ ẹ tún wá padà tún lójú dáadáa, ẹ tún kéwú.
Wọn á kéwú ńlọrin.
Ẹ kéwú nílọrin bẹ́ẹ̀ ṣe wà yìí.
Ní pàkátà lọ́dọ̀ òkúta gidi mo ti kéwú ńlọrin.
Kábíyèsí òkú, kábíyèsí Olódùmarè.
Ṣéwù nàgé sí bàbá ni. Bàtí ó fi yé mi pé gbogbo nǹkan wọ̀nyí, ó ní kí n má dànù, ní kí n má lọ sí.
Ó ní ẹ má dà nǹkan tẹ ẹ bá léwu nù.
Ó ní bẹ́ẹ̀ bá bá tòun náà rí ẹjọ́ ló fi inú rẹ̀ hẹ́m ló sí gbogbo ọ̀sán yẹn hẹ́m ló ní kí n wò ó. Ó ní kò pé a máa ṣe tọ́lọ́hùn.
Ni bàbá yìí ti sọ wípé wọ́n láwọn kéwú nílọrin, wọ́n nílé àwọn òkúta gidi, ilé òkúta gidi, wọ́n lókúta gidi ló ká wọn kéwú, wọ́n láǹfọ̀ òkúta gidi ló ká wọn kéwú lọrin. Àǹfọ̀ òkúta gidi ló kọ́ bàbá yìí kéwú. Wọ́n sì wà mú bàbá lọ bí òòṣà, torí nígbà tí wọ́n mú bàbá wa olódẹ yìí, bàbá mi ẹ̀ ní dààmú, tó mú bàbá wa olódẹ yìí tí wọ́n mú wọn lọ kéwú, bàbá mi wá wò pé àbí káwọn fi gbogbo òòṣà táwọn ń gbàgbọ́ nú ẹ̀ yìí, káwọn fógun lẹ̀, káwọn fọyá lẹ̀, káwọn fọ̀sùn lẹ̀, káwọn fẹ̀sùn lẹ̀. Tó mú bàbá lọ kéwú, bàbá wò pé bẹ́ẹ̀ káwọn filẹ̀ filẹ̀. Àfọ òkúta gidi fúnlẹ̀ lọ́mú bàbá lọ síbi òòṣà lè tiẹ̀ náà pé wo ọ̀gbẹ́ni, gbogbo òòṣà tó ń ṣe òlé filẹ̀ o.
Ló sí gbogbo ọ̀sán yẹn hẹ́m ló ní kí n wò ó.
Èmi àbá àtúnfẹ́ kọ́ kéwú.
Ká má pẹ́ lórí eléyìí jù. Ṣe é rí báwọn? Ṣerú èèyàn báyìí lèèyàn kàn máa fi lẹ̀ láì ṣe wípé ó ní agreement kan wípé ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ foríjì mi, mo parọ́ ni. Bàbá Olúwo tẹ́lẹ̀ nísìnyí, bàbá ní àwọn parọ́ máa fún òkúta gidi ni.
Pé wàláì àwọn ò kéwú lọ́dọ̀ bàbá Òkúta Gidi, àmọ́ àwọn kan gbé lọrin rí, àwọn sì máa ń lọ wá sí bàbá Òkúta Gidi. Èmi ń bẹ ń bẹ níjọ́ tí wọ́n bí wọ́n ní police headquarter nílọrin nígbà tí wọ́n mú bàbá náà dé. Mo ní láti béèrè lọ́wọ́ bàbá yìí pé ṣé lóòótọ́ ni ẹ kéwú lọ́dọ̀ àfọ Òkúta Gidi? Bàbá làwọn ò kéwú ń bẹ̀ o. Ṣé ìgbà tẹ́ wá jẹ́ ọ̀kan nínú jàmọ́ wá sí wọn, ẹ tẹ̀lé wọn délé nítòótọ́, ẹ rí òsànù lé wọn? Bá ní irọ́ ni o. Wọ́n ní káwọn ó wí bẹ́ẹ̀ ni o. Àwọn tí wọ́n ní kí wọ́n wí bẹ́ẹ̀ níjọ́ tí bàbá bá ṣe fídíò wọn, ẹ gbọ́ ọkọ̀ wọn, kì í ṣẹnu mi ní ó ti jáde. Torí àwa mọ̀ nǹkan tí wọ́n ń pè ní libel, a sì mọ̀ tí wọ́n ń pè ní scandal, àmọ́ tí wọ́n ń pè ní cyberbullying. Ṣẹ́gẹ́tì nígbà tí bàbá yìí adúrú ẹ̀ṣẹ̀ tí bàbá yìí náà ṣe bàǹtàbàǹtà yìí tó ní òun ò wí bẹ́ẹ̀ mọ́. Sẹ́wọ̀n pé automatically bàbá yẹn ti tún orúkọ àfọ Òkúta Gidi sẹ́nu wípé òun parọ́ mọ́ wọn ni. Tó bá dọjọ́ iwájú táwọn kan bá fẹ́ takò àwọn ọmọ wọn, àwọn ọmọ wọn lè sọ wípé ah, bàbá yẹn ti padà sọ pé òun ò wí bẹ́ẹ̀ mọ́ o, khalas. Bọ̀ eléyìí ní òun ò bẹ̀bẹ̀, ẹ wá ń pè wá pé ẹ dákun ẹ foríjìn. Ẹ̀yin tá ń pè wá nǹkan ẹ ronú. Kódà èmi àtẹnìkan fẹ́ jà tó di ìwé bó ṣe àdírẹ́sì mi, bí mo ṣe máa ń ṣe jẹ́ǹtù tó, mo padà gbóhùn líle fún un, àmọ́ Ọlọ́run wá ní kó rọ̀, bóyá ó rò pé dìndìnrín ni mí tẹ́lẹ̀ ni. Ìgbà tó padà wá bá mi lẹ́nu pé ẹni yìí náà ẹ bá gbé omi gbóná wá dédé rẹ̀ níbẹ̀, gbé tútù wá dédé rẹ̀ ni o. Òun padà wá rọ̀ fún mi, ó wá ṣẹ̀ṣẹ̀ wá ń bẹ̀bẹ̀. Ẹ̀bẹ̀ yín yìí kò ràn kankan. Ajíbọ́lá Bàṣírù, ẹ ṣeun. Ẹ dákun, ẹ bá mi share program yìí torí Ọlọ́run. Ẹ bá mi share program, mo fẹ́ kí program yìí kó rìn dáadáa. Ẹ bá mi share rẹ̀, ẹ bá mi share rẹ̀. Àwa táwa lórí program nísìnyí ọ̀wá 181 ni. Bó ṣe wá di pé àwa share rẹ̀ yìí kò dáa. Ẹ ṣeun gan. Love, like and share. Mi ò rí kẹ́ tẹ love yẹn gangan dáadáa dáadáa, èèyàn díẹ̀ náà ló ń tẹ̀. Love, like and share. Ìwọ tínú rẹ bá yọ sí ní tá à ń ṣe yìí, mo bá mi tẹ love and like, kó sì mọ share rẹ̀. Tọ́ lẹ́yìn ìgbà tí a ti wá mọ̀ wípé ọkùnrin yìí ò bẹ̀bẹ̀, àwọn tó tún wá yẹ kódà irú brọ́dà rẹ̀, ọlọ́mọdé ara burú mọ́jà burú mi ó wà ní pòsíṣàn tí ta lọ́lọ́run wà o. Mo fọlọ́run bẹ̀ ọ́, àbúrò mi ò lè rán mi irú iṣẹ́ irú ẹ̀ kí n jẹ. Wàláì, àbúrò mi ò lè rán mi ní irú iṣẹ́ tí ta lọ́lọ́run fi rán ẹ̀gbọ́n rẹ̀ yẹn kí n jẹ. Màá sọ fún pé mo gbọ́ ni, mi ò dẹ̀ ní jẹ́rú iṣẹ́ bẹ́ẹ̀. So ọlọ́run má jẹ́ wọ́n fi iṣẹ́ kíṣẹ́ rán wa. Tó bá fi iṣẹ́ kíṣẹ́ rán wa gan, àwa gan ò gbọ́dọ̀ jíjẹ́, àgbọ́dọ̀ jẹ́ iṣẹ́ kíṣẹ́. Ẹ̀gbọ́n ẹ̀ jẹ́ iṣẹ́ kíṣẹ́ lérí ọ̀rọ̀ rẹ̀. So ìyíhun ọ̀kan nínú ara àwọn ẹ̀ṣẹ̀ títa lọ́lọ́run ṣe ó pọ̀ gan o. But program yìí mi fẹ́ kó ju 1 hour program lọ. Ẹ jẹ́ kí n wá fún yín ní àwọn alákòóbá tí wọ́n ń kó bá ta lọ́lọ́run, torí wọ́n ń kó bá ní o, wàláhì wọ́n ń kó bá o. Nínú rẹ̀ ní tẹ̀gbọ́n rẹ̀ tí mo play lẹ́ẹ̀kan yẹn. Ẹlẹ́ẹ̀kejì òun ni arákùnrin yìí tí wọ́n máa ń pè ní orúkọ kan.
Olódùmarè ọba ọ̀run ọba rẹ, ẹ̀rí Ẹ̀rí pé ẹ̀rí ni mo bí sí, ẹ̀rí ta ní ń pa mí, ẹ̀rí ta lọ́lọ́ ni o.
Ẹ máa gbọ́. Ẹ ṣeun, ẹ tẹ́ bá mi tẹ like and love yẹn.
Nítorí pé Àtìjẹ́rìn lèmi ti wà ńlẹ̀ yìí, mo sì jókòó jẹ́ẹ́jẹ́ mi ni mo jókòó síbi mo wà tí mo ti ń ṣe fàájì mi jẹ́ẹ́jẹ́. Ìyẹn ò ní kí n má ṣe tí mo fẹ́ ṣe.
Mo fi àsìkò yìí kí Dr. Professor Abdulsalam Murtado Akiki, àlékún kí Ọlọ́run àti àánú Ọlọ́run kó tún máa bá yín gbé ní gbogbo ìgbà. Ẹ ṣeun gan, ẹ kú àtẹ̀lé wa ní gbogbo ìgbà, Ọlọ́run ò ní fi yín lẹ̀.
Ifá tí mo dá ló ní kí n lódidi ọjọ́ 7 nínú ìlú Ìlọrin.
Ọmọ yín náà lè sọ fún yín lánàá pé kẹ́ ẹ máa ṣe fàájì lọ.
Pé kí n máa ṣe fàájì lọ.
Yàyà Gàmbàrí.
Yàyà Gàmbàrí. Ẹ̀jẹ̀ ẹ wo ẹ fọ́
Wọ́n lè bi làwọn wá, èmi tó wà náà mo ti dé yìí.
Bí ẹ bá ń sọ̀rọ̀ Yàyà Gàmbàrí, bí ìgbà tẹ́ ń sọ̀rọ̀ àtìmújẹ ni, ẹ fọ̀rọ̀ lẹ̀, ẹ máa ń sọ yẹn. Ta lọ́lọ́run èyí tó wá ṣe mí lè mọ̀ kí ni pé mo wá rí ta lọ́lọ́run tó wá wọlé. Àbọ̀dúnbọ̀ yé mo lẹ́wà, mo ní mo wà ní ẹ má jẹ́ dákọ̀ bí mo wà.
Ẹ̀yà àti bá yá kí náà kó yẹn lè fi wá ṣe.
Ìdí ni pé kò sí tí wọ́n lè fi wá ṣe, ṣùgbọ́n ọmọ ọba kì í jagun bíi ẹrú.
Kábíyèsí.
Ta lọ́lọ́run?
Ta ni Ọlọ́run?
Lọ́bẹ̀rẹ̀ ètò.
Tí lóògùn ta lọ́lọ́run nìyẹn. Tẹ́ bá ní ta lọ́lọ́run, ẹ wàá parí ẹ̀ pé lọ́ọ́ bẹ̀rẹ̀ ètò. Ta lọ́lọ́run? Lọ́ọ́ bẹ̀rẹ̀ ètò. Ẹ dákun, ẹ jẹ́ kí ta lọ́lọ́run tiẹ̀ sọ. Bóun ló ṣe ṣe tọ́ wọ̀lú lọ́rin, ọgbànú lọ́rin kọjá, ọgbóríta lọ́rin, ọgbàdúgbò lọ́rin, ọgbọ̀nà lọ́rin. Ṣé wọn ò rí ta?
Ọlọ́run kó jẹ́ ó dáa fún àfáà Ahmed Ọlárẹ̀wájú Àlìfùlání. Wọ́n ní ọ̀fẹ́ ló lò tó fi wọ̀ lọ́rin, ọ̀fẹ́ ọ̀hún kò wá rí lò mọ́ láti fi jáde kúrò níbi tó wà. Oníyẹ̀yẹ́ burúkú, wọn ò sí nílọrin bí ibi tẹ́ ti mọ̀ nù. Ó yá yá yá, continue.
Ọlọ́run ni bóun ní ta lọ́lọ́run ṣe rìn tí ta lọ́run fi débi tí mo wà gan-an.
Nígbà tí ó làfẹ́ rí.
Kò yé mi, Kùránì wọn ló fọ́ lójú kèsè mi. Ṣé àwọn kẹ́ táwọn oníṣẹ́ bá yẹ pé tẹ́nìkan bá fẹ́ wọ bìkan pé á rí àwọn alámọ́ tá a fi rí.
Kábíyèsí Olódùmarè.
Ṣùgbọ́n àwọn Kùránì wọn rí nǹkan kan, àwọn ọmọ rí nǹkan fún un.
Ẹ mọ tẹ́bi rí lóòótọ́.
A sì ní kí wọ́n wá kí wọ́n já àṣẹ tí Kùránì lè ṣe, káàánú ṣe tí ìṣẹ̀ṣẹ̀ tiwa náà lè ṣe. Wọn ò ní jáde náà ni. Bí bá tún sọ bí wà ní ìsìn náà, èmi àwọn ọmọ tí yìí èmi ìbá àwọn tí sọ pé àwọn ọmọ tí yìí ìbá yín lọ́rọ̀ sọ. Àwọn bàbá yín ẹ̀rẹ̀ wọn sí mi. Gbogbo ìtàn tó ń jà, ta lọ́nà wọn fẹ́ bá jà, wọ́n máa ń fi karata Ọlọ́run mọ́ ẹni tí ó ṣẹ̀ wọ́n.
Wọ́n ń pẹ̀pẹ̀.
Wọ́n ń pẹ̀pẹ̀. Èmi ni ẹ wá bá jà, ìyìn sá, mo tún ti wà lọ ni.
Ẹ̀rí báwọn, ìgbà yẹn wọ́n ti mú ìyá Ọ̀ṣun, ó wá ní ká wá mú òun torí pé a ti mú ẹni tí ó ṣẹ̀ wá. Òun gan ríra, òun gan mọ̀ pé òun ṣẹ̀. Kí wá lẹ́bẹ̀ẹ́ tẹ̀ ń bá bẹ́ẹ̀, èèyàn mọ̀ pé òun ṣẹ̀. Dandan sì ni ẹlẹ́ṣẹ̀ tó bá ti mẹ̀ṣẹ̀ rẹ̀ lẹ́ṣẹ̀, ẹ̀bẹ̀ ni ó bẹ̀, ẹ wá ń bẹ̀bẹ̀, ẹ wá ń pè wá.
Ìlọrin, Ìlọgì, Ìlọta, Ìlọkẹ yín mo wà yìí. Ẹ tí òkú ní òkú.
Ta ló àní bóun ló ṣe rìn tó fi dé ọ̀dọ̀ mi ní tí mo wà ẹ́?
Kò yé mi náà ni. Nígbà tẹ̀ wá nílọrin tẹ́rí pé tara lọ́wọ́ wọn lè ní wọlé, mo ní kí mo sọ.
Ibrahim Jamiu Balógun ní
Mo ní kí wọ́n pọ́gbà, kí wọ́n pọ́gbọ̀n, kí wọ́n pọ́gbọ̀n. Ah, sẹ́ni kan tó faláyé ni. Mo fi ẹ̀mí mi búra. Mo fi ọmọ nǹkan búra, kò sí ẹ̀kan tó fa.
Kábíyèsí báwo.
Ìwọ Ọlọ́run, ẹ má bínú, mo wọlé, ẹ rí i pé mo sáà rí ẹ̀rín torí pé bí mo ṣe rí ta lọ́lọ́run.
Ismail Wasiu.
Mo fi ọgbẹ́ àdé jáde akọbẹ̀ kí wọ́n wá. Mo fẹ́, èmi fẹ́ ká ẹjẹ́ káwọn ti kúkú wa, èmi fẹ́, èmi mẹ́ta ẹ̀ kúrà ní. Ẹni ká sọ pé sọ kúrà ní wọ́n lè ṣe.
Ẹ máa gbọ́. Torí pé ọmọ ọba kì í jagun bíi ẹrú.
Bẹ́ẹ̀ni.
Ta lọ́lọ́run ti sọ̀nà tó gbà. Ọ̀dà kí n tún ká tún jẹ́ oyè ara lé. Ṣé ọ̀nà Ògbómọ̀ṣọ́ ni ta lọ́lọ́run gbà ní àbọ̀ náà fà àbí ọ̀nà Mọ́kúá àbí ọ̀nà mẹ́ta tó sáfẹ́ wọnú lọ́rin náà? Ọ̀nà Ògbómọ̀ṣọ́, ọ̀nà Ọ̀fà, ọ̀bọ̀yà àgbàna òró, àgbàna everything, àgbàna Kogi wọlé, àbí àwa lọ gba ọ̀nà Jẹ́bà? Níbo ni ta lọ́lọ́run gbà ní mẹ́tẹ̀ẹ̀ta?
Ọ̀nà Ọ̀fà lèmi ti lọ léèwé. Káàdì kó ní mo báyìí kó lọ́fà.
Ta lọ́lọ́run kàwé àbí?
Fẹ́rẹ́ ní ẹgbẹ́ ọ̀fà wọlọ. Ilé ẹ̀mọ́ sí láti àwọn bọ̀dá wa nílùú Ọ̀fà tán ni pé ìyá Ọ̀fà yìí sì lu ẹlẹ́bọ. Ẹni pé mo gbà mo ti bí àwọn náà tí mo ti fẹ́ kún wọn bí ẹ̀mí jì wọn sọ̀rọ̀ wọn.
Ẹ fẹ́ pọn wọn.
Ẹ pọn ọwọ́ mi ló wà.
Ṣé ń gbọ́ báwo? Àgbàlagbà ní bá wí òun yìí, bàbá ìmọ̀mọ́ ọ̀fàánú o. Èèyàn sì ní ó sì ti sọ nínú fídíò yìí nísìnyí pé a lọ mọ ẹni tí ó ṣẹ̀, òun tóun ṣẹ̀, òun ò mú òun, wọ́n á padà mọ ẹni tó ṣẹ̀. Ẹ wá ń sọ pé ẹ̀yin àfáà yìí àṣejù yín pọ̀.
Ẹ wá yín báyìí.
Nígbà mo sì tó ijọ́ kejì, mo tún lọ ní Ọ̀fà, mo tún lọ rìkọ́ọ̀dù gbogbo tí mo sọ pé wọn láwọn wọn ní Ọlọ́run ti padà dẹ́bọ̀ lọ́fà, mo lọ́wọ́ àwọn adẹ́bọ̀ rèé, àwọn aláwọ̀ Ọlọ́run ẹ̀mọ́ nìkan lọ padà dẹ́bọ̀ ẹni ká láwọ̀ padà rẹ̀ rèé, aláwọ̀ sì lágbára lórí àwọn ọmọ Ọlọ́run. Táwọn náà bá fẹ́ mú mọ́ra wọn, wọ́n mọ̀ pé àwọn Ọlọ́run àlá làwọn pè.
Ó ní Kẹ́bọ̀rọ̀ gbé jáde
Ẹjẹ́ àmọ́ ọmọ Ọlọ́run, ẹjẹ́ àmọ́ ọmọ àlá, ẹ má jà kú mọ́ra wọn.
Fídíò yìí ò tí ì jáde o. Mo ní fídíò yìí ò tí ì jáde, fídíò tí wọ́n fà yìí ò tí ì jáde àbí? Ṣé yóò jáde?
Ó ti jáde, wọ́n ti wọ́n ti lọ rìkọ́dù.
Ó ti jáde, wọ́n
Mo lọ sí pálásì Ọ̀fà, wọ́n gbé igi àbàtà kan wà mẹ́nu pálásì yẹn gan, wọ́n wá sọ fún wọn nígbà tí olórí wọn lọ́fà tó sọ pé Ọlọ́run fẹ́ padà adébọ̀rẹ́ lọ́fà, ẹ̀ kí aláwọ̀ padà adébọ̀rẹ́. Mo wá ní iná adébọ̀ ò lè parẹ́ lọ́fà.
Sólórí ni àbí ọ̀kan pàtàkì?
Ó lè kọ́ lára àwọn náà ní àwọn ọmọ lè mọ́ mọ́ wọ́n ní wọ́n ní.
Ẹ má jẹ́ ká pẹ́ jù Ẹ má jẹ́ ká pẹ́ jù lórí ẹ̀. Sẹ́yìn náà rí báwọn o, ẹ̀yin tẹ́ ń pè wípé àṣejù wá pọ̀, ẹni tó bá lè gbárù rẹ̀ nínú yín kó wá sọ o. Nínú àwọn tí wọ́n kó bá ọkùnrin tí ń béèrè béèrè lọ́wọ́ rẹ̀ ń ó wà lára àwọn tí wọ́n kó bá o, torí kẹ́ ẹ lè mọ àwọn tí ẹ blame.
Ẹ mọ̀ tún gbọ́ mi o.
Olódùmarè ọba ọ̀run bàrẹ̀ ẹ̀, mo kí wa pé a kú ọjọ́ méjì, a kú ọjọ́ mẹ́ta, a kú bílùú ṣe rí, a kú bójú ọjọ́ ṣe rí. Ẹ̀ gbogbo ojú tí ń wò mí, etí tí ń gbọ́ mi, a ní pàdánù ọmọ, a ní pàdánù aya, bẹ́ẹ̀ sì la ní pàdánù ọkọ ní agbára lọ́wọ́ Olódùmarè. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Evangelist Adé Fáyọ̀wò Àlẹ́sìn. Ẹ̀rí tí wọ́n ṣe fún wa lójú péèjì wa, wọ́n rìpọ́ọ̀tì ẹ̀ títí débi pé wọ́n sì gbé ẹ̀ńbágò báyìí, wọ́n sì gbélé, ṣùgbọ́n à ń ṣiṣẹ́ lórí ẹ̀, à ń ṣiṣẹ́ lórí ẹ̀, à ń ṣiṣẹ́ lórí ẹ̀, ó sì máa nítumọ̀ láìpẹ́. Ọ̀rọ̀ ta lọ́lọ́hùn, ó yẹ kí n ti sọ̀rọ̀ púpọ̀, ṣùgbọ́n àwọn kùdìẹ̀kudiẹ tí ń dé bá ní àjò ohun tí mi fi lórí ọ̀fẹ́ láti sọ́nà nìyẹn. Torí pé bí ẹyẹ bá ṣe fò la ṣe máa ń ju òkò rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní gbogbo ohun tí ń ṣẹlẹ̀ ò tiẹ̀ fẹ́ yé mọ́. Kò fẹ́ yé èèyàn tó jẹ́ pé ẹlòmíín bira ẹ̀ léèrè pé àbí ṣé òun ni òye ni, àbẹ́ni tí ń ṣàlàyé ọ̀rọ̀ fóun ní nǹkan òye. Ẹjọ́ tí ń bẹ nílẹ̀ yìí tá à ń ṣe yìí, Nàìjíríà, ẹni ọgbọ́n ẹni ọgbọ́n, ènìyàn tọ́gọ̀ ẹni wọn mọ́ra wọn, ṣùgbọ́n bá a bá sọ fẹ́ni ọgọ̀ yóò dìjà. Adúpẹ́ fọlọ́dùmarè. Gbogbo ibi tí kò bá ti sí ní ti ń jẹ́ òótọ́ àti òdodo, gbogbo nǹkan ní ọ̀sọ̀nù ń bẹ̀ o. Àkọ́kọ́ ni pé lórílẹ̀‐èdè Nàìjíríà, a ti da ẹ̀sìn papọ̀ mọ́ òṣèlú, a ti da òṣèlú papọ̀ mọ́ ẹ̀sìn. Ọ̀dà ẹjọ́ ta lọ́lọ́run àbá ti tó dà yòó náà papọ̀ mọ́ Yorùbá.
Ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ bàbá Àràbà. Ẹnìkan request fún un. Ẹ jẹ́ kí n show mi ò download òun sórí ibi system bíbá yìí. Mo fẹ́ play rẹ̀ lórí fóònù mi bíbá yìí ni o. Isaac Adékúnlé Prince sọ pé wàhálà yín náà pọ̀, ẹ ṣe fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ kó gun omi, ṣé dandan ni kí ẹ dá wọn lóhùn ni? After all this guy in your people's custody, the mother is in the court. Why all this? Bóyá bí làákàyè tiẹ̀ ṣe mọ́ nu, bí làákàyè kálukú bá ṣe mọ́ náà ni ó ṣe sọ̀rọ̀. Èmi ò lè blame rẹ, bọ́lọ̀ ń ṣe bùn làákàyè mọ́ ni. Ẹ fẹ́ pè wọlé àmì ní táìmù púpọ̀, kódà mi gbọ́dọ̀ pẹ́ parí program yìí. Mo ti múra program tán báyìí, àwọn táàjọ ń lọ ti dúró.
Lákọ̀ọ́kọ́ náà, mo kí gbogbo wa pátápátá ní èkí ọlọ́lá, èkí ọlọ́lá ẹ̀kọ́ tí ní.
Fídíò bàbá àràbà yẹn ni mo fẹ́ wà o, òun kọ́ ni mo lọ touch. Fídíò bàbá àràbà níjọ́ tí ń fún Ta lọ́lọ́run ní déètì, òun ló fún ní déètì o. Mi mọ̀ pé mi dáńlódù àwọn fídíò yẹn ni. Tọ́lọ́run bá ní kí n rí fídíò yẹn, tí n bá wá rí, ẹni kálukú náà ti wò ó tẹ́lẹ̀, ẹni kálukú náà ti wò ó tẹ́lẹ̀. Kódà ní péèjì rẹ̀ gan-an, èrò pé òun ni mo wá lọ́wọ́, àwọn ò gbé fídíò rẹ̀, wọn ò gbé fídíò síbẹ̀, wọ́n ti rí pé kíní yẹn ó ba ṣé àwọn jẹ́ gan-an. Ok, ẹ jẹ́ kí n wá ọ̀rọ̀ bàbá àràbà mi kákan gbọ́ díẹ̀ ń bẹ̀ torí táìmù tí mò ń jáde tí ó ti tó. Ẹ jẹ́ ká wá ọ̀rọ̀ bàbá àràbà mi.
Bí kò dá nǹkan kan fún mi.
Jẹ́ ń gbọ́rọ̀.
Fídíò bàbá Àràbà ni.
Bí kò dá nǹkan kan fún mi. Sùúrù ní bàbá ìwà. Àgbà tó ní sùúrù, ohun gbogbo ló ní. Àgbàlagbà tí kò ní sùúrù, ìlà àhòrò ló kọ́. Adébábọ̀ Ọ̀rúnmìlà, aládé ìjà òde Ìwó. Wọn ní kó kalẹ̀, ẹbọ ni kó wá ṣe.
Bẹ́ẹ̀ni, bàbá ló ní wọn kì í dájọ́ ẹbọra.
Ìyá kan ìyá kan tí bàjẹ́ lóde Ìwó.
Bàbá Àràbà ló sọ bẹ́ẹ̀, wọ́n ti wá dájọ́ ẹbọra, bàbá wa ń pariwo.
Ìrọ̀rùn. Mo kí gbogbo babaláwo nípa eléégún, olóró, ẹlẹ́lùkú, alágẹmọ, olóòṣà, gbogbo onírúnmọlẹ̀ pátápátá tí mo lè dárúkọ mọ́lẹ̀ tó ń bọ̀.
Princess Oníyè, salamu alaikum.
Mo kí i wípé ẹ kú dédé àsìkò yìí o, yóò dára fún yín.
Àṣẹ.
Yóò rọ̀ yín lọ́rùn.
Àṣẹ.
Ẹ ó lórí ogbó.
Àṣẹ.
Ẹ ó lórí atọ́.
Àṣẹ.
Ẹ ó lórí àgbàdo gègé.
Àṣẹ.
Ibi tẹ́ ẹ bá ń sà yóò máa jẹ́ o.
Àṣẹ.
Ẹ̀yin ni mo wá bá sọ̀rọ̀ lẹ́nu o, gbogbo oníṣẹ̀ṣe, gbogbo oníṣẹ̀ṣe, ẹ dìde, ìyà kan já mọ́sùn. Gbogbo awo, ẹ gbìyànjú, ẹ jẹ́ àjọ débẹ̀. Gbogbo awo, bí òjò bá ń pàpọ̀ rẹ̀, gbogbo wa pátápátá lè jíjọ ń pa. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ dìṣẹ̀ṣe mú, àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú fọmọ èèyàn ṣe. Àmọ́ bí ọ̀rọ̀ dé dúró yìí, ọ̀rọ̀ ti dóríta mẹ́ta gbàǹjarè, ọ̀rọ̀ ti dé oríta mẹ́ta gbàǹjarè.
Princess Oníyè, ẹ lọ send ẹ̀ sínú sínú direct message.
Ẹ jẹ́
Ẹ DM mi lórí ẹ send ẹ̀ sí DM mi.
Níwọ̀nba ìgbà ṣe mọ̀ pé tí wọ́n fi yé gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe lélẹ́yìí, ẹni tá à ń wò òun ni Azeez Talọ́lọ́run. Nígbà tó dé sí yàrá àṣẹ̀ṣe, à ń wò bọ̀, ṣé ó wá ṣẹ̀ṣẹ̀ ṣe ni àbí wọ́n rán wá gẹ́gẹ́ bí alamí? Azeez náà lọ́ba mú sínú ìtìmọ́lé láti odidi oṣù káàbọ̀ yìí sìn, ó ń lọ oṣù 2 nínú àhámọ́ tó wà yìí láti August 17, August 16, 17 títí di àsìkò tá a wà yìí. Ta lọ́lọ́run ò máa ṣéǹjì ọkọ̀, ó máa dúró bí akíkanjú kó lè dá gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe lójú. Ta lọ́lọ́run máa rán ẹbí ẹ̀ síta nígbà tó gbọ́ pé àwọn ẹbí òun kan ń bẹ̀bẹ̀. Ó máa rán ẹbí ẹ̀ wá bá yín pé kẹ́nikẹ́ni má bá òun bẹ̀bẹ̀ o. Ṣé ẹ ti wá gbàgbé pé a gbọ́dọ̀ fi ọjọ́ kan yẹ̀nà ká lè bá àmúgba ọjọ́ ká fi rìn ín? Gbogbo oníṣẹ̀ṣe àgbáyé, tẹ́gùn bá débi họ́ọ̀, ó ṣetán àti yọ ni. Ọ̀rọ̀ dójú ẹ̀ ni o. Títa lọ́lọ́run yìí ṣe fara rẹ̀ lẹ̀ ní yàrá àṣẹ̀ṣẹ̀ gbèsè. Mo fẹ́ fòpin sí ìjà ẹ̀sìn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó fìdí tì sọ́dọ̀ oníṣẹ̀ṣe ni o. Ṣùgbọ́n ìjà tó ń jà yìí, mùsùlùmí máa lálàáfíà ń bẹ, Kìrìsìtẹ́nì máa lálàáfíà ń bẹ, oníṣẹ̀ṣe á máa ní àlàáfíà ń bẹ o, torí kò fẹ́ ìjà ẹ̀sìn ló ṣe ń béèrè lọ́wọ́ gbogbo wa pé ta ni Ọlọ́run. Tẹ́nìkan bá wá fara ẹ̀ lẹ̀ láti parí ìjà ẹ̀sìn lórílẹ̀‐èdè kan, gbogbo ẹlẹ́sìn lẹ kó gbárùkù tì í, gbogbo ẹlẹ́sìn lẹ kó dìde àánú fún. Kódà kò ń ṣe lẹ́sìn àbáláyé nìkan ṣoṣo lẹ kó dìde àánú fún. Ó yẹ kí mùsùlùmí ó dìde àánú fún, kí Kìrìsìtẹ́nì ó dìde àánú fún, oníṣẹ̀ṣe ó dìde àánú fún, torí tíjà ẹ̀sìn bá ti dópin, àlàáfíà ti dé sí orílẹ̀-èdè yẹn.
Ṣé ń gbọ́ báwọn?
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ dákun, ṣé ọ̀rọ̀ jẹ̀sìn ní tá à ń sọ yìí? Ṣe rí pé nǹkan míì ṣe àwọn pípù yìí báyìí? Tí ẹ bá yẹ pé nǹkan ṣe wọ́n, wọ́n lè yàn báyàn lórúkọ jẹ́. Ẹ̀ ń sọ̀rọ̀ jẹ̀sìn. Ṣé tíjà ẹ̀sìn bá dé, ṣé ẹ̀yin lè jà? Ṣé ẹ lè jà? Ó dá mi lójú pé bẹ́ẹ̀ ṣe wà ní nísìnyí, ẹ lè sáré ẹsẹ̀ 10 tẹ́ fi ṣubú. Ẹ máa sọ̀rọ̀ ìjà, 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 ìjà. Ẹ tẹ́ lẹ́mìí ìjà ni tíjà ẹ̀sìn bá dé, wọ́n lè yàn búyàn. Ẹ ń sọ̀rọ̀ jẹ̀sìn, ẹ máa gbọ́ àbá lọ.
Nílé lóko ló yẹ kó dìde àánú fún Ta lọ́lọ́run.
Olórí orílẹ̀-èdè yìí, ó yẹ kó dìde àánú fún Ta lọ́lọ́run, torí pé ó fẹ́ fi òpin.
Ẹ dákun, ṣé olórí orílẹ̀-èdè ló rán Ta Lọ́lọ́run pé kó lọ́mọ báwọn bú yàn? Abẹ́rù pé àwọn tí wọ́n wà ní gọ́ọ̀mẹ̀ntì gọ̀ ni? Ẹ́ ṣé wọ́n gọ̀ ni? Ta lọ́lọ́run ló bú ebú náà ni ó sì dá yàrá rẹ̀ jẹ.
Sí ogun abẹ́lé lórílẹ̀-èdè rẹ̀. Bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó yẹ kó dìde sí ọ̀rọ̀ Ta lọ́lọ́run yìí.
Bẹ́ẹ̀ ni, nígbà tí Bọ́lá Ahmed Tinubu ò ní iṣẹ́, ọ̀rọ̀ Ta lọ́lọ́run náà ni wọ́n wá rán, àbí?
Jìyà gbé in tó ń béèrè lẹ kí wọ́n tanná wò. Nǹkan tí Ta lọ́lọ́run ń béèrè ló yẹ kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ló yẹ kí wọ́n tọ́ tọ́ṣì kan lọ tanná wò ó pé tárákùnrin yìí ń béèrè jẹ́ kò lẹ́tọ̀ọ́. Ìyí tí Ta lọ́lọ́run ń béèrè lọ gbogbo wa ní pé kò yẹ kí ìjà ẹ̀sìn ó máa wáyé nígbà tó bá jẹ́ pé Ọlọ́run tó dá ìwọ náà ló dá èmi ló dá.
Ẹnìkan kan ò bá yín jà, yín ní kẹ́ ẹ mọ́ parọ́ mọ́. Ẹ̀yin náà lẹ sọ wípé wọ́n yé dájọ́ ẹ bọ́ra. Ẹ̀yin lẹ́ni wọ́n yé dájọ́ ẹ bọ́ra, ẹ̀yin lẹ dá wàhálà yìí kalẹ̀ o.
Ìkẹta, kí lájọ ń jà fún? Àbí Ta lọ́lọ́run tí wọ́n sìn gangan? Ta lọ́lọ́run gangan? Tí Ọlọ́run yẹn kọ́ ló dá èmi ní, tí òun kọ́ ló dá wọn ni? Kí wàá ní tiẹ̀ kábàá gbógun sí?
Ibrahim Ṣé ẹ ti gbàgbé fáwọn ọmọ yẹn? Ọ̀ya, ẹ jáde, aago 10 ti kọjá.
Àwa látara ìṣẹ̀dá Olódùmarè tí kò ń gbèjà bàbá, kò máa bá ọmọ lẹ́kún, kò máa pọmọ lẹ́kún, kò máa pọmọ láyé jẹ́. Ẹjẹ́ àdẹ́kun jẹ̀sìn lábẹ́lé wa. Ẹ jẹ́ kí kálukú rè kó yan ẹjẹ́ àdómìnira lórílẹ̀‐èdè wa. Ilé ìlà wa lo Ta lọ́lọ́run fún. Ilé ètò ẹgbẹ́ tí ìjà yìí bá parí, tí mùsùlùmí ń ṣe tiẹ̀ ní mọ́ṣáláṣí rẹ̀ tó ń dá àtúnwò nínú ìlú, tí Kìrìsìtẹ́nì àtúnṣẹ̀ṣe tó hàn lọ yọ́ lẹ́nu, àwọn náà rẹ̀ ní báwọn ṣe sí wọn.
Yóò sàkámọ̀ láti Ìpájà, mo ní o.
Gbogbo tó bá fẹ́ràn ẹ̀sìn wọn ni ó da pọ̀ mọ́ wọn, tó mọ̀ pé ó ti lálàáfíà, ẹnìkan ò ní wá dà wọ́n láàmú látara
Sheikh Sakama láti Ayọ̀bọ, Ìpájà Ayọ̀bọ, mo kí yín o. Ọlọ́run fi yín láyà balẹ̀.
Ẹ̀sìn wọn. Tí ìjà ẹ̀sìn bá lọ sílẹ̀, tí Kìrìsìtẹ́nì náà ń ṣèṣe ẹ̀ nínú ilé ẹ̀pẹ̀ lálàáfíà, tí oníṣẹ̀ṣe àti mùsùlùmí tó hàn lọ kọlu Kìrìsìtẹ́nì ibi tó gbé ń ṣèjọba wọn. Jẹ́jẹ́jú ẹni tó bá máa darapọ̀ mẹ́sìn Kìrìsìtẹ́nì yóò darapọ̀ mọ́ wọn, tó mọ̀ pé ìfọ̀kànbalẹ̀ ló ń fi jọ́sìn nílé ìjọsìn tó ń wà, kò sí mi tí ó mi òun tó yà láfíà ìjọba nínú ìlú. Bákan náà, tí oníṣẹ̀ṣe bá ń ṣèṣe rẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ láyìíká rẹ̀, tí Kìrìsìtẹ́nì àti mùsùlùmí ò lọ bá wọn, ọkàn wọn balẹ̀ tó fẹ́.
Ẹja dúró báwọn. Bàbá alákòóbá yìí, inú ẹni tó yẹ kó kọ́kọ́ jáde wípé ah, èmi mo kó bọ́ ọmọ yìí, torí àwọn ni wọ́n sọ wípé ní ẹbọra ẹbọra èsùn ẹ̀wọ̀n ni wọ́n ní kí wọ́n fún un ní on the 5 wò náà, káwọn tiẹ̀ wá ohun tó fẹ́ ṣẹlẹ̀, àwọn ò pe ilẹ̀ ni. Bàbá òrílẹ̀ pè látijọ́ wọn o, bàbá ò rí ilẹ̀ pè látijọ́ tá à ń wí yìí. Ẹbọra sì ti wá sún ẹ̀wọ̀n báyìí, ẹbọra ti sún ẹ̀wọ̀n. So nídìí eléyìí, mo sọ eléyìí, nǹkan méjì tí mo wá ṣe lénìí òun náà ni wípé mo wá ṣàlàyé fún wa nípa ọ̀rọ̀ Ògo Ìlọrin pẹ̀lú ọ̀rọ̀ Saheed Shittu, wípé Ògo Ìlọrin ò gba owó kankan lọ́wọ́ Saheed Shittu o. Ẹ sì rí i pé Saheed Shittu náà ò sọ wípé òun fún Ògo Ìlọrin lówó, àmọ́ àwọn nínú àwọn scholars tó wà nínú Ògo Ìlọrin tí ń jẹ́ ọmọ Ìlọrin, Àfáà Àríbidésí, ó fún ẹni tí Àfáà Àríbidésí ń gba fi sẹ̀bílì láì fún láti fi ràn án lọ́wọ́ kó lè kúrò nínú ìnira ní 1 million. Ó fún Àfáà Àlìfùlání, ó fún ìyá Ọ̀ṣun ní 1 million through àfáà wa Àlìfùlání. Àfáà Àlìfùlání pẹ̀lú Saheed Shittu ọ̀rẹ́ ni wọ́n. Àríbidésí pẹ̀lú Saheed Shittu wọ́n yìí ṣe alájọṣepọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ni Ògo Ìlọrin ò ní àjọṣepọ̀ kankan pẹ̀lú Saheed Shittu lónìí, ní ilé sọ lọ́la àti lọ́jọ́ iwájú. Àmọ́ lónìí òun tòní tí ràn yìí, kò sí àjọṣepọ̀ kankan láàrin àwa àti Saheed Shittu. Bẹ́ẹ̀ dẹ̀ ni kò sí ìjà ẹ̀sìn láàrin àwa àti ẹ̀, torí wípé mùsùlùmí àti mùsùlùmí kan àti ẹ̀ nídìí àti bára wa fa wàhálà for now. So ọ̀rọ̀ tí ẹ̀ ń gbọ́ lérí 1 million, èyí tí ẹ gbọ́ lérí 2 million, àti èyí tí bàbá wa Sheikh Wazirul Markaz sọ pé wọ́n lá gba 5 million lọ́wọ́ Saheed Shittu. Tó bá jẹ́ pé bàbá pè kan nu wa ni, bàbá wa ni wọ́n á sọ fún un pé a kò rí bẹ́ẹ̀ o, bọ̀ wọn ò pè wá. Information táwọn èèyàn gbé fún bàbá ni bàbá sọ. So ti yé báwọn Kò sẹ́ni tó gba owó lọ́wọ́ Saheed Shittu ìyíwèé ní. Ẹlẹ́ẹ̀kejì nínú prógámù tí mo gbé wá láàárọ̀ yìí lórúkọ Ògo Ìlọrin, òun ni wípé ẹ̀yin tí ẹ̀ ń pè wá, gbogbo wa ni wọ́n ń pè wípé ẹ fi bọ́ yìí lẹ̀, ẹ fi bọ́ yìí lẹ̀. Mo wá sọ fún yín wípé má bínú àti ìnígbà wọ́n jọ máa ń ṣiṣẹ́ papọ̀ ni o. Tí má bínú bá ti lọ bá ìnígbà tó bá bẹ̀, wọ́n jọ gbọ́ra wọn yé. Àmọ́ má bínú tí ò sí ìnígbà kò lè work, ìnígbà tí ò ní má bínú nú kò lè work. Nídìí eléyìí, àwọn tí wọ́n kó bá ọmọ yìí, àwọn ni kẹ́ ẹ bá sọ̀rọ̀, àwọn ni kẹ́ ẹ bá sọ̀rọ̀ kí wọ́n ṣe ìgbésẹ̀ tó bá yẹ kí wọ́n ṣe. Kò sí ní tá a fẹ́ gbà o nínú pé kọ́mọ yìí wà níbẹ̀ yẹn, kò bọ́ wa o, kò fún wa lóúnjẹ o, kò fowó sákàǹtì wa o, ṣùgbọ́n kò tún wá dí owó tí ń bẹ nínú àkáǹtì wa kù, kò dí ọlá tọ́lọ̀ ń dá wa àti àánú tọ́lọ̀ ń ṣe fún wa, kò dí kù. Àmọ́ yín àfẹ́ ti ayé ti tara rẹ̀ gangan, torí kò sí nínú ìtàn rẹ̀ nísìn. Ọmọ Yorùbá sọ wípé ìwọ tó lọ ẹ̀wọ̀n rí, bó bá ṣe wá pẹ́ ń bẹ̀ sí náà nìtàn, ó sì máa sọ wípé ìgbà báyìí ló lò níbẹ̀. Nídìí eléyìí, a máa fi eléyìí dágbére fúnra wa. Mi ò ní lè gba kọ́ọ̀lù láàárọ̀ yẹn, dákun torí Ọlọ́run. A ti múra báyìí, àwọn tá a jọ ń jáde wọ́n ti múra, wọ́n ti sẹ́ẹ̀tì kalẹ̀. À ń dágbére fúnra wa nídìí eléyìí pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Bó lọ rí prógámù yìí sí, ọ̀pọ̀lọpọ̀ tí wàá wà lẹ́nu.